Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àmọ́ pé àwa lè ṣèjọba ṣàwùsá
Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbí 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 wà ilé
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ ní ẹ̀yìn síbẹ̀.
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Odò nípẹ̀kí akura wa, a kú ìsinmi òpin ọ̀sẹ̀, a sì kú ìsinmi ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, a kú àṣepọ̀ ọdún. Eléyìí l'Adéjọkẹ́ fi kí káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí yìí. Ẹ̀yin ará ilé, báwo gbogbo ẹ̀ ń ṣe rí ládùúgbò yín? Báwo ló ṣe ń lọ? Ẹ̀ṣẹ́ kò kọjá ìfaradà, ẹ kú ọ̀wẹ́lẹ́wẹ́lẹ́. Ìyẹn ibi tójò ti ń rọ̀, àná tójò sì ti dọ́dọ̀ yín náà. Èmi ò sọ pé wà yín ni ò dá o, ọ̀nà ọba làwòrán bí olókùn wọn bó ṣe ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ojú àtura òun ló máa jẹ́ fún wa. Nílẹ̀ agodo ń bí ni mo ti ń fohùn ránṣẹ́ sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Adéjọkẹ́ òun náà ló máa bọ̀ sórí afẹ́fẹ́. Mo ní báwo ni gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ ti dàgbé ẹ̀jẹ̀ tán, ẹ ti ẹ̀ rántí àwa tá a wà nílẹ̀ agodo tí wọ́n pẹ́ torí ìgbádùn tí yín là ṣe wà ń bí ni. Ọ̀dà náà mi ìbínú àbínú aṣáàdúpẹ́ nítorí pé kò jẹ́ kó pa wá lórí. Oúnjẹ tá a jẹ, ata ò pa wá lórí, omi tá a mu kò pa wá lórí. Lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáńlá ayé tẹ́ tí ń wò mí, mo tún dé sórí ètò ìléni náà nìyẹn, orí ètò Ká Sálàyé, ètò yín, ètò gbogbo wa, ètò tí gbogbo ayé ń fẹ́. Ẹ bá wa gbàgbé, mo tún kàn sí ilé ẹ̀kan sí o. À ń retí ìpolówó, ìpolongo, ìkéde, ohun gbogbo tẹ́ bá fẹ́ ṣe tó bá ti ní òǹtẹ̀ ìjọba tí ò sí àlùmọ̀kọ́rí àbí kọ́ńdúkọ́ nínú. À ń retí yín lórí ètò Ká Sálàyé. Bákan náà sì tún ẹni tó bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ wa lórí àwọn nǹkan tí à ń sọ lórí ètò yìí, orí òpó tẹ̀lé gbàdọ́dọ̀ mi òun náà ní 09057012081. Tó bá yẹ pé ẹ fẹ́ darapọ̀ mọ́ mi ní sànsán lórí àga ń bí, kájọ wá pẹ̀kẹ́ lu ọ̀rọ̀, kájọ wá sọ, ká wá yànnà náà ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, ó bá tẹ́ wa lọ́rùn bí ó sì tẹ́ wa lọ́rùn. Wọ́n ní gbọmọgbọmọ báyìí náà làpò rán etí adití, nítorí ẹ̀ táwọn bá wọn tẹ́ wọn létí ẹlẹ́ni tó ń pẹ́ ò tí ì dákẹ́, ìwọ ló ń gbàgbọ́ ya ó wà lọ́wọ́ ẹ̀. Ó dáa náà lórí ètò Ká Sálàyé gẹ́gẹ́ bí ìṣe wa, lẹ́yọ̀ lẹ́yọ̀ ni mo kó wá, lẹ́yọ̀ lẹ́yọ̀. Ó ti ẹ̀ ní kan tí mo fẹ́ pẹ̀kẹ́ lù lórí ètò. Àkókò máa ní àkókò bá mi ṣọ̀rẹ́, ṣùgbọ́n màá sáré tètè ní kọ́mọkóbó nítorí ó ní ṣe pẹ̀lú èmi àti ẹ̀yin àti àwọn èèyàn wa ní agbègbè kan tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ kí wọ́n ti ń fọn rere ó tójọ́ mẹ́ta. Àwa fẹ́ jọ pẹnu pọ̀ láti fọn rere fún gbogbo àgbáńlá ayé, nítorí àtàwọn sọ ń pa Sustainable Development Goal, kí ni àfojúsùn tí àwọn ará àdúgbò yìí ní, tí ìjọba ní fún àwọn ará àdúgbò yìí? Tó bá dàkókò yẹn a máa sọ, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Sudan, ó ní Àbíkẹ́ Dábírí tó jẹ́ alága àti olùdarí iléeṣẹ́ àwọn tí àwọn ọmọ Nàìjíríà tó wà ní òkè òkun, ó fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí wa láti ẹnu alukoro wọn, ìyẹn ọ̀gbẹ́ni Gabriel Odo, ìpè iléeṣẹ́ àwọn ó ń gbìyànjú, ń gbégbèsè láti rí i pé ká kó àwọn ọmọ wa tó wà ní orílẹ̀-èdè Sudan wálé, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́ tó wà níbẹ̀ tó rántí kàn sí iléeṣẹ́ wọn. Tẹ́ bá gbàgbé, fàákájà ti ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Sudan láàárín military àti paramilitary group Rapid Support tí wọ́n jọ ń àgbọ́yé òyìnbá wọn mọ́ báyìí. Ó wá ti di pọ́n dúnkokò mọ́ra wọn máwọn èèyàn lọ́tùn lọ́sì. Tẹ́ bá gbàgbé, aṣọ lórí ètò náà ní kò pẹ́ kò pẹ́ nípa ìgbésẹ̀ tí àwọn ìpè tí àjọ àgbáyé tó fọn rere sí àwọn ìlú yẹn pé kí wọ́n fún àwọn ẹ̀tọ́ aláàbò láàyè, ìtọ́jú olùtọ́jú láàyè láti dé ọ̀dọ̀ àwọn tí wọ́n ní ìfarapa, àbí kó lè yẹ kí oògùn táwọn kó ránṣẹ́ kó dé ibi tí ó yẹ kán ti rí lò, pé kán má fi ọ̀rọ̀ ti civilian, àwọn aráàlú, kán má fi kọ́ wàhálà Èyí tí wọ́n ń fà lọ́wọ́, àwọn àjọ àgbáńláyé à ń retí pé kó tún gbé ìgbésẹ̀ tó nípọn ní báyìí o. Lórílẹ̀‐èdè Nàìjíríà, NIDCOM ti ń gbé ìgbésẹ̀ báyìí láti rí i pé àwọn kó àwọn ọmọ Nàìjíríà tó wà lọ́hùn wálé. Ọ̀rọ̀ náà fi ṣọwọ́ sí wa láti ẹnu alukoro iléeṣẹ́ náà. Wọ́n wá tún tẹ̀ mú wa létí pé kí a gbìyànjú yan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lọ́hùn, yàtọ̀ sáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà lọ́hùn, kí wọ́n fi ọ̀rọ̀ wọn ṣe ọ̀rọ̀ ojúlàlá kan fi ṣọ́rí, kí wọ́n má sùn taratara, kí wọ́n má sàsùn péye ìpè títí dìgbà tí ìrànlọ́wọ́ fi máa dé sí ọ̀dọ̀ wọn. Àwọn kinní náà ń faramọ́, pàápàá àwọn National Emergency Management Agency tí wọ́n wà lójúkò àti ṣiṣẹ́ yìí láti kó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wálé àti láti tẹ́wọ́ gbà àwọn orílẹ̀-èdè Nàìjíríà, láti rí i pé oníkálukú dé ibi tó yẹ kí wọ́n dé, wọ́n ti bọ́ sí ojúkò iṣẹ́ ní kọ́mọ́kóbó. Nítorí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí o, àtúngbàládùra gẹ́gẹ́ bí ṣe wà, aládùúrà ni wà. Ìkankan náà àwọn ọmọ wa àtẹ̀yàn wa tó wà lọ, wọn à ní bá ìṣẹ̀lẹ̀ ibi tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Eléyìí mo ní kí n sáré fi rán wa létí. Ẹ̀yin tẹ́ ń lùlù ogun, tẹ́ ń lùlù ọ̀tẹ̀, tẹ́ ń lùlù fàákájà, tẹ́ ń lùlù bó bá lè bẹ́ kó bẹ́, tó bá lè ya kó ya, tí ogun bá bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣẹlẹ̀ ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà gan wọn ló ń kà, torí gbogbo àgbáńlá ayé ni wọ́n fẹ́ bá Nàìjíríà ṣe papọ̀. Ẹlòmíì gan tí tó kàn ń gbọ́, tí ó kàn ń gbórúkọ yóò ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, kò tí ì débí rí. Bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń sọ pé, "Ah, mo gbọ́dọ̀ jápa," làwọn náà sọ pé wọ́n fẹ́ jápa wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà tó wà lọ́dọ̀ yín tí ò wá tẹ́ yín lọ́rùn, táwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun náà tó ṣàtìlẹ́yìn tó péye rẹ́pẹ́ náà tó bá a kó náà mọ́ ni pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò sunwọ̀n, kò sígbà kò ṣàwò. Ìgbà wo lẹ fẹ́ sọ̀rọ̀ tó dáa nípa orílẹ̀-èdè Nàìjíríà? Àwọn ará Sudan máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Ẹ lọ bẹ̀ lọ́wọ́ Ukraine tí ojú wọn rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká ní sùúrù. Ọlọ́run ọba Elédùmarè á bá wa tó ayọ̀rí síbi tí ó yẹ kó yọrí sí. Ẹ̀yẹn ní ti ọ̀rọ̀ tó tẹnu Àbíkẹ́ Dàbírí jáde, wọ́n máa ṣàlàyé bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Sudan fún wa lọ́wọ́lọ́wọ́. Yàtọ̀ síyẹn, lórílẹ̀‐èdè Nàìjíríà gan, èyí tó ń ṣẹlẹ̀ tó ń bá wa fínra, ọ̀rọ̀ tó ti ẹnu National Center for Disease Control and Prevention, wọ́n ní ká dáàbò bò ó dára ju pé kí ó ṣẹlẹ̀ ká mọ owó oògùn kiri o. Ọ̀rọ̀ tó tẹnu wọn jáde, wọ́n ní àrùn ibà lásà ti tàn dé ìpínlẹ̀ 26, 26 lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ṣàlàyé àwọn agbègbè àwọn ìpínlẹ̀ náà, wọ́n tó lẹ́sẹẹsẹ. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú nípa bí wọ́n ṣe tó sí, wọ́n ní àwọn èèyàn bíi 151, wọ́n ní ó ti gba ẹ̀mí èèyàn bíi 151 ní àwọn ìpínlẹ̀ 26 tí wọ́n sọ yìí. Àwọn èèyàn 151 ni ó ti gba ẹ̀mí wọn, tó sì jẹ́ pé ní kò pẹ́ kò pẹ́ kó tó di pa akóròyìn jọ ká tó máa fi tó ẹ̀yìn ara lé létí, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tán ní lọ́wọ́lọ́wọ́, wọ́n ní àwọn ti ní bíi cases 4,555 tán fura sí náà ti ní, tó sì jẹ́ pé wọ́n sì ti fi ìdí 869 múlẹ̀ gbọ̀mọ̀gbọ̀mọ̀ pé ó wà ní àwọn ìpínlẹ̀ yìí. Ní adarúkọ Ondo wà nù wọn, Edo wà ń bẹ̀, Bauchi wà ń bẹ̀, Taraba, Benue, Plateau, Ondo, Edo, ọtí dárúkọ Ondo, Edo, Bauchi, Taraba, Benue, Plateau, Ebonyi, Nasarawa, Kogi, Taraba, Gombe, Enugu, Kano, Jigawa, Ọ̀yọ́ àti olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn FCT, ní àwọn ìṣẹ̀lẹ̀ náà ti rí ń bẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sì ń sọ pé láàárín oṣù mélòó, láàárín ọ̀sẹ̀ mélòó ló ti fẹsẹ̀ walẹ̀ tó eléyìí. Nígbà tí wọ́n á ṣe gbogbo ẹ̀ pé ní ọdún 2023 tó ti di 26 states yẹn, 26 tó ti débẹ̀ ní àwọn ìjọba ìbílẹ̀ 101 wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìjọba ìbílẹ̀ mélòó tàbí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti ní 101. Ó mà ti ń kásẹ̀ ńlẹ̀, ó mà ti ń tàn káàkiri lọ díẹ̀díẹ̀ nìyẹn. Wọ́n wá ní pé àrùn ibà Lassa fever yìí pé ó ń gba ẹ̀mí àwọn èèyàn, tó sì dàbí pé tá a bá ètò mójútó.
Kó má lọ di nǹkan tán máa di, kó náà má lọ di nǹkan pè lárùn onígbá méjì. Kọ́ ló ń ṣàánú wa. Ẹ jẹ́ ká wá wò ó báyìí. Adékẹ́ pé lórí ètò Ká Sálàyé, tá a bá sọ ohun tí wọ́n sọ, àtún ní ká fojú òye mi wò. Èmi rò pọ́n ní kájí nǹkan tá a bá jìjọ wò báyìí, gúngún ló máa ń gún. Òwe Yorùbá kan sì tún sọ yìí pé tá a bá fọwọ́ wẹwọ́ ń lọ́wọ́ fi mọ́. A ti gbé àwọn ọ̀jọ̀gbọ́n bíi méjì mẹ́ta wá sórí ètò Ká Sálàyé rí tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa àrùn ibà lásà yìí. Nígbà tó tiẹ̀ kọ́kọ́ rúfú jáde níbi ọdún tó kọjá tó fẹ́ parí, tá a fi ọ̀rọ̀ wáni lẹ́nu wò látòrí ẹ̀rọ alágbèéká pẹ̀lú kan lára dókítà, nítorí kò sí àyè fún wọn láti wá bí. Wọ́n ní tí wọ́n bá wọ́n sọ àwọn àgbègbè tó ti ń ṣẹlẹ̀ tó ti lè fi ìdí múlẹ̀ jù. Wọ́n tún wá kì wá nílò àwọn nǹkan tó yẹ ká máa jẹ àti àwọn nǹkan tó yẹ ká máa ṣe. Ibẹ̀ gan ni mo fẹ́ mọ̀rọ̀ lọ. Ìkíní, wọ́n àti àwọn wọléwọlé tán wá sórí ètò pẹ̀lú wa gan, wọ́n ṣàlàyé àwọn nǹkan kan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan tí dókítà sọ. Dókítà ní àwọn nǹkan tí à ń ká máa fọwọ́ wa dáadáa ní kínní. Ìkejì, àwọn ẹlẹ́rìndòdò tá à ń rà, pé àwọn eku yìí tán bá ti rìn kọjá lórí ẹ̀ tán ti tọ̀ sí, àwa lè má mọ̀. Tá bá kàn dé bí akàngbé ní ìlà àgbé sẹ́nu, ibi tó wàhálà ti ń wọlé nì. Àwọn tó tún dà bẹ́ẹ̀ ni pé àwọn omi ọlọ́ràá tán gbé kalẹ̀ tí wọ́n ń tà fún wa tá à ń mu yìí, tá bá ti rà á báyìí, ìṣò kò sí pa ìṣọ́ rẹ̀. Ẹlòmíà ní pé èmi mo rà sínú ilé mi, inú ilé tiẹ̀ gangan àmọ́rú èkúté tó wà ńbẹ̀. Gbogbo tá à ń sọ ń pọ̀run àsán Lassa fever yìí, ó ní ṣe pẹ̀lú ìmọ́tótó. Ká ṣe kí ni? Ká ní ìmọ́tótó. Wọn láwọn oúnjẹ wa ká máa dé dáadáa. Èyí mo tẹ̀ ní dẹ́rìn kan pa yín, mi mọ̀ pé èkúté ń jẹ́ àlùbọ́sà. Àlùbọ́sà mi inú ilé, mo mọ̀ èkúté tó jẹ́. Mi tẹ̀ pé èkúté wà nínú ilé, ṣùgbọ́n gbà tí mo ti rí pa ẹ̀, mo ti rò pé èkúté ó ti wọnú ilé. Kíákíá mo ti gbégbèsè. Ṣẹ́yìn náà máa ń gbégbèsè tẹ́ bá ti kófìrí èkúté nínú ilé yín? Torí mi mo rí èkúté tó jẹ́ àlùbọ́sà tó jẹ́ bọ́jẹ́ lómi náà ní kíni ẹdìyẹ ń tẹ̀sẹ̀ kú. Ẹ jẹ́ kí a máa ṣe àkíyèsí ohun tí ó dára. Ẹ jẹ́ ká wá lọ sí ìtó tún wá dàbí ẹ̀ tó tún sọ fún wa tó kọ mí lóminú. Ó ní pé wọ́n ní àwọn tí ó lùgbàdùn tí kinní tó ń ṣe jù àárín àwọn tó ti èèyàn tó ti wọ́pọ̀ ẹni láàrin ọmọ ọdún 21 sí 30 ọdún òun ni. Ṣé wàá túmọ̀ sí pé àwọn ọ̀dọ́ wa òde òní, èmi náà ní lára oṣù kan lè mọ́ fọ bẹ́ṣíìtì, aṣọ tó fi ń sùn lórí bẹ́ẹ̀dì kò kán, ó yọ̀bùn débi pé inú yàrá tó ń sùn sí ó lè mọ́ gbà wọn ò ní wọn lára. Ẹ wá pé ó túmọ̀ sí pé àwọn ọ̀dọ́ wa, ọkùnrin rẹ tí mò ń sọ, àwọn ọ̀dọ́ wa láti ọmọ ọdún 21 sí 30 ọdún yìí, wọ́n yọ̀bùn débi pé wọ́n yọ̀bùn sí ara wọn, wọ́n yọ̀bùn sí àyíká wọn, wọ́n yọ̀ ọ̀lẹ sí ara wọn, wọ́n ya ọ̀lẹ sí àyíká wọn, wọ́n wá rojú para wọn. Àwọn náà sì fẹ́ràn nǹkan tó dùn tó dùn, wọn náà fẹ́ràn ká máa jẹ gbogbo ẹ̀, wọn náà fẹ́ràn ká máa gbọ́wọ́ bẹnu báyìí. Kọ́lọ́ ń gbà wọ́n lọ́wọ́ ẹ̀ là ń gbàdúrà fún wọn, ṣùgbọ́n wáyé ń gbàdúrà fún wọn tó náà, ó yẹ kí wọn náà gbégbèsè kan tara wọn. Láàrin wọn ni kinní wọ́pọ̀ sí, àrùn ló wọ́pọ̀ sí níbi ìwádìí tán ti ṣe, tán sì fi tó wa létí, tán ní ká fi tó ẹ̀yin ará ilé létí, àpáwọn oníròyìn ìròyìn ká fi tó yín létí. Ẹ jẹ́ ká wá wo tí mo ní pé ṣèbí ọwọ́ la fi ń wẹ ọwọ́ tọwọ́ fi ń mọ́. Nígbà tá a gbé wọléwọlé wá sórí ètò Ká Sálàyé, pé bàbá wa Òsénì Sani, ó dà pé Òsénì lórúkọ wọn, lára wọn bíi méjì mẹ́ta wọn ti wá sórí ètò rí, ṣùgbọ́n ó dà bí Òsénì yẹn náà sọ nígbà yẹn pé ní ìgbà tí gómìnà kan wà ní ìpínlẹ̀ Èkó, mi ìrántí àkókò gómìnà ọ̀hún, bóyá Fáṣọlá ni, bóyá Àǹbọ̀dé ni, mi ì lè sọ, ṣùgbọ́n kì í ṣe tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ìgbà tí àwọn kófìrí kínní, ó ní wọ́n pe àwọn dẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ táwọn kọ́ táwọn mọ̀ ń pẹ̀, àwọn dẹ̀ ṣe ìwádìí, àwọn fẹsẹ̀ múlẹ̀, wọ́n ní ìgbésẹ̀ táwọn gbé, kò sí àrùn Lassa fever ní Èkó mọ́. Ẹ̀pẹ́ lára ìpínlẹ̀ kan kìlà kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó sí ń bẹ̀, ṣùgbọ́n nù ìpínlẹ̀ 36, 40 tó ti wọ ìpínlẹ̀ 26, ó kù ìpínlẹ̀ 10 péré. Ìjọba olúùlú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wà lára ìpínlẹ̀ tó ti fara kó kínní tó ti tàn kálẹ̀ níbẹ̀. Wọ́n sì ní kínní ó máa ń rìn láti ibùsọ̀ kan sí òmíràn ni, ó máa ń rìn kiri. Tẹ́ni tó bá ti ní, tó bá wọ mọ́tò, tó bá di pé ó ti wọ̀ lára, tó bá fara ẹni tó bá ti di pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ àbí ó gba nǹkan kan àbó ṣe nǹkan kan, bí tí wọ́n ti ń pín kiri lélẹ̀, tó nǹkan tó ń ṣàìsàn kò mọ̀ pé òun ní, kò mọ̀ pé lásà ló wà lára òun.
Tó ti fi ń kóra wọn ara lé, ìgbà wo ni ò ní dẹ́kọ̀? Wọ́n ti kásẹ̀ kúrò nípínlẹ̀ Èkó. Àwọn ìpínlẹ̀ tó wá wà yìí, mo rántí gbà tá a sọ ní ọdún tó kọjá, gbà tọdún tó kọjá fẹ́ tẹnubẹ́po, nígbà tá a fẹ́ parí 2022 tá a sọ̀rọ̀ yìí, kò tí ì ju bí ìpínlẹ̀ mélòó kan, kò tí ì pọ̀ tó báyìí, kò tí ì dá àwọn ìpínlẹ̀ tán dárúkọ yìí. Mo ọ̀rẹ́ tí wọ́n sọ kínní kan pé àwọn agbègbè tó jẹ́ pé dry land nígbà ohun tó ń sọ fún wọn gbà yẹn pé àwọn desert area, àwọn òkè ọya ló pọ̀ sí jù. Ṣùgbọ́n àwọn ibi tó dárúkọ yìí, ṣé Oǹdó òkè ọya lòkè Oǹdó ni? Ẹdó ṣókè ọya ni? Lára àwọn ìpínlẹ̀ tí wọ́n dárúkọ tó wà nísàlẹ̀ ń bí, Oǹdó wà ń bẹ̀, Ẹdó wà ń bẹ̀, Ẹnugu wà ń bẹ̀, Ẹ̀bọ̀nyí wà ń bẹ̀. Ká tiẹ̀ fi tàwọn yòókù tó yẹ pọ́n súnmọ́ òkè ọya, ká fi wọ́n sílẹ̀ pé ó ṣeé ṣe. Ṣùgbọ́n wo ni tòǹdó, Ẹdó, Ẹnugu, àwọn ti wà ní agbègbè tó yà pé bóyá kò yẹ kó sí, ṣùgbọ́n ló ti wá débẹ̀ báyìí. Ẹ jẹ́ ká mójútó àkùnsùn gbogbo àwọn gómìnà pátápátá kán ní ìfẹ́ aráàlú lọ́kàn, kán dáàbò bò wá, kí wọ́n ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn wọléwọlé. A ní tìpínlẹ̀ Èkó, a ní gbogbo àwọn ìpínlẹ̀, a ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, a ní ní West Africa, wọ́n ní national, wọ́n ní state, wọ́n ní local government. Ẹ pa gbogbo èrò yín, ẹ̀dọ̀fúnnu yín, kíndìnrín ẹ papọ̀ bẹ́ẹ̀ ṣe máa lé àrùn lásà, ibà lásà kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá gbégbèsè ní kíákíá. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú wa kí àlàáfíà ẹ tá a bá tá a ní bíbí bá kúrò nù ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Wọ́n ní tá a bá ní àlàáfíà tó péye, ìdí ìbùkátà wa á bíá díẹ̀, á lè lókun láti dùn sọ́tún dùn sósì. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá pẹ̀dọ̀ fún ròyìn pọ̀, kẹ́ iṣẹ́ pọ̀ láwọn wọléwọlé ìpínlẹ̀ Èkó, bí wọ́n ṣe lé kúrò nípínlẹ̀ Èkó, ká lé kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run á fún yín ṣe. Èyí tẹ́ bá mọ̀ wọ́n rí, ẹ bá kàn sí wọn, kán jọ ṣiṣẹ́ papọ̀. Ẹ jẹ́ ká tún wá padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní ìgbà kan bíi ọjọ́ mélòó kan nínú oṣù kẹta yìí náà ni ìròyìn ọ̀hún bẹ́ jáde wípé àwọn ajínigbé gbé àwọn tọkọ-tìyàwó kan gbé, wọ́n jí wọn gbé. Ní báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́sẹ̀ tó kọjá yìí, Ọlọ́run ti jẹ́ kán rí wọn gbà padà lọ́wọ́ àwọn tán jí wọn gbé. Ibi tí mo ń bọ̀rọ̀ lọ́gán yẹn kọ́kọ́ sọ́kìn tó sọ ọ̀kúnkúndùn ìkìlọ̀ tó tẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn ọlọ́pàá tó tẹnu wọn jáde gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jí gbé ń tán sọ fún wa. Wọ́n ní fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà tán fi wà pẹ̀lú àwọn kìíní, ọjọ́ tán fi wà pẹ̀lú wọn, kò sóúnjẹ, kò sí kankan. Wọ́n náà sì sọ pé àwọn tí wọ́n bá ètè wá gba àwọn padà, àwọn á pa wọ́n, àwọn wá pín ẹ̀yà ara wọn fún àwọn tí wọ́n fi ń ṣe ìdókòwò, tí wọ́n náà fi ń ṣiṣẹ́ ẹ̀yìn àjò, ẹ̀yà ara èèyàn fi ṣáájò. Wọ́n ní tó ń sọ fáwọn ènìyàn kó tó di pé àdédé làwọn ṣáà rí pé olùrànlọ́wọ́ wọn ó ṣáàdé, olùrànlọ́wọ́ gbogbo wa náà kó máa dé láṣẹ Elédùmarè. Tó dáwọ́ mi rántí orin ìgbàgbọ́ kan tó ní ẹgbẹ́ mi ẹ wá sí ààbò tí ń fẹ́ lẹ̀lẹ̀, ogun èṣù fẹ́rẹ́ dènà, àwa yóò ṣẹ́gun. Wọ́n sì ti ṣẹ́gun báyìí o. Wọ́n ní kó dòdì, wọ́n sì dòdì mú. Ó dá mi lójú pé ilé ìjọsìn tí wọ́n ń lọ, wọn àdákẹ́ àdúrà, torí àwọn tọkọ-tìyàwó yìí ni wọ́n jí gbé ní ojú ọ̀nà Ìrágbìjí tó lọ sí Kélébé nígbà tí wọ́n lọ sí ìṣòru nínú ìjọ wọn nínú oṣù kẹrìnlá. Kọ́lọ́ ń ṣàánú wa o. Kì í ṣe nínú oṣù kẹrin, nínú oṣù kẹrìnlá, oṣù pé 14 ni nínú oṣù kẹrin ni Ọlọ́run bá wa ṣe tó yẹ pé wọ́n rí wọn gbà padà lọ́wọ́ àwọn agbébọn àtàjínigbé. Ibi tí ọ̀rọ̀ wa ti dùn tó yẹ ká ti sọ, ó ní ìkìlọ̀ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ó fìdí ẹ̀ múlẹ̀ pé tóòtọ́ ni àwọn tọkọ-tìyàwó wọn ti rí wọn gbà padà, wọ́n sì ti wà pẹ̀lú àwọn èèyàn wọn. Wọn náà láfi wọn bá sọ̀rọ̀. Alukoro Yẹmisí Ọ̀pátọ́lá wa tún sọ pé ẹ ó ń kì wá nílọ̀, ó gbogbo aráàlú, ọ̀rọ̀ gbogbo wa náà ló bá wí. Ṣàlẹ́ni tó ń lọ sí ṣòru, wọn ṣe máa lọ ṣòru, ìdúró ló dà bó ṣe dà yìí, ayé ló dà bó ṣe dà yìí. Wọ́n ní kí a gbìyànjú láti má máa rìn níbi agbègbè ibi tó dá. Tọkọtìyàwó ń lọ sí ìṣọ́ òru lórí alùpùpù wọn, ìyẹn ọ̀kadà wọn, mọ́tọ́sáìkù wọn, báìkì wọn, lọ́jọ́ gbéra wọn sí tán jọ ń lọ kó tó di pé wọ́n dá wọn dúró ní ṣé báńkì nìkan la fẹ́ pè bẹ́ẹ̀ ni, àbí ẹsẹ̀ ògbèrò, àbí aláfẹ́ pè àmọ́ tá a fẹ́ pè wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbabẹ̀ kọjá. Ọlọ́mọdé àárín ìjọ tẹ̀bi ń pọ̀ nà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbabẹ̀ kọjá. Wọ́n ṣàní ìṣòro ṣọ́ọ̀ṣì wọn náà lọ, nítorí túmọ̀ sí pé wọ́n ṣẹ̀ máa lọ ṣòru, wọ́n ṣẹ̀ máa gba ọ̀nà yìí. Wọ́n wá ní pé wọ́n kí gbogbo wa ní wọ́n kí wa nílọ̀, Wọ́n gbà wá nímọ̀ràn káyé rìnrìn òru mọ́, káyé dẹ́rìn lágbègbè ibi tó jẹ́ pé ibẹ̀ dá, pé ká gbìyànjú láti rí i pé àwa náà ṣọ́ra. Wọ́n ní pé tí ọ̀nìtọ́lọ́run bá ń ṣọ́, kó yé fòkun ọ̀gẹ̀dẹ̀ gun pẹ́, kó má fòkun ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ. Tó bá tún wá dórí òkè tán, tọ́lọ́run tún ṣọ́ dórí òkè pẹ̀lú okùn ọ̀gẹ̀dẹ̀ tó fi gun ọ̀pẹ yìí, ó wá káwọ́ sókè, ó kẹ́sẹ̀ sókè, oníṣẹ́ rí nǹkan báyìí, Ọlọ́run ló ń ṣọ̀hún. Kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run bá wọn lè ṣetán wálé tọkọ-tìyàwó. Àṣà ti gbọ́dọ̀ yẹ pé tọkọ-tìyàwó náà gbé àtìyàwó àtọkọ àtọmọ, àmọ́ ibi tán wà débi àṣẹ ń sọ ẹ̀. Àṣẹ ń sọ pé gbéyàwó ẹ̀ tó tẹkọ̀ létí tó wá wọn lọ, ìyàwó kan wọlé, àti ìgbọ́ bóyá ìyá kejì ti wọlé, ṣùgbọ́n bàbá ẹ̀ kò padà wọlé pẹ̀lú ọlọ́pàá àtẹni tó mú lẹ́yìn. Bàbá ìjẹ́ lọ́hùn ní pé kọ́lọ́run bá kó gbà fún wa, kó ṣàánú fún wa, kó má jẹ́ ká rìn níjọ́ tí ebi ń pọ̀nà, ká má rárìn fẹsẹ̀ sí. Kọ́lọ́run káàbò ẹ̀ kó jẹ́ kó dájú lórí gbogbo wa pátápátá. Ẹ jẹ́ kí n délé agbára tí n bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ mú ní kí n tó fún oníròyìn tí ó dùn gbọ́ létí, tí bá ló dùn gbọ́ létí, ẹ kóníkálukú kó ètè mú kí ni kó sàn ọ̀jẹ́ ẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n kọ́ sẹ́ni tó fi ìròyìn tó wà létí. Wọ́n ní pé ẹ̀ṣọ́ aṣọ́bodè ti ẹnu ìloro ojú omi tó wà ní Lily Pond wọ́n fakọyọ. Ẹ máa bèrè pé kí ni tó máa kọ tán fàyọ. Ẹ̀hẹ́n, mo fi ní kóníkálukú wa ká mú ọjà wa ká ṣan báyìí. Akọ tí wọ́n fàyọ ni pé wọ́n jábọ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ní oṣù kẹta, oṣù 3 àkọ́kọ́ nínú ọdún 2023, àwọn pa owó tó tó 86 point kínní kan bílíọ̀nù náírà ni wọ́n pa wọlé sí òṣùwọ̀n ìjọba ti Lily Pond nù. Ẹ̀ ṣe wá mọ̀ tí wọ́n ṣe ní Lily Pond, wọ́n ṣe ìkọlù kọgbà, à ń kó mọ́tò wọlé. Bàbá dè ẹ, bàbá dèdè, bàbá dèdè tó jẹ́ CAC area controller ti Lily Pond ló fi tó wa létí wípé kì í ṣọjà tán kó wọlé ni wọ́n gba owó lórí ẹ̀ sí àpò ìjọba o, ṣùgbọ́n ọjà tí wọ́n kó láti orílẹ̀-èdè Nàìjíríà lọ, kì í ṣe epo tán kó wọlé, kì í ṣe crude oil tán kó wọlé, kò ní ṣe pẹ̀lú epo rárá. Ẹni kí nìkan tán kó jáde tọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n export, tí wọ́n ń kó jáde, tí wọ́n ń tà sókè òkun? Ẹni kí ni ẹ mọ́ tán ń pè ní zobo, wọ́n kó jáde. Ginger, wọ́n kó jáde. Àwọn nǹkan ẹ̀yìn ẹ̀ kí náà pè náà, cassava, pákí, wọ́n kó jáde. Gbogbo àwọn nǹkan tẹ́nu ń jẹ, kòkó tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n kó jáde. Wọ́n sì fi ń kó jáde, wọ́n fi ń gba owó òkè òkun wọlé, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bó tẹ̀ jẹ́ pé raw là ń kó jáde, torí mọ̀ pé kì í ṣe process one, èyí tí wọ́n àti ṣe tán àti lò òun náà ń kó jáde. Ṣùgbọ́n bọ́n ṣe ń kó jáde, ṣe ń gbowó gidi wọlé. Lórílẹ̀‐èdè Nàìjíríà, ní cashew, a ní kòkó, a ní àwọn oríṣiríṣi èso lóríṣiríṣi, a ní sesame, a ní sesame seed, a ní soya beans àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan iná bẹ̀rẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti yájú sí, náà ti bẹ̀rẹ̀ sí darapọ̀ láti máa kó jáde, àti coconut àbí coconut, àgbọn. Ẹ hàn pé kíní ẹ̀yìn àgbọn yẹn tẹ́yìn ń dànù ń bí, ẹ mọ kíní àgbọn tí mo sọ. Ẹ hàn pé àgbọn, Ọlọ́run kẹ́ àgbọn débi pé akọni ṣùkùṣùkù kan tó wà lára igi lókè, tá a bá gbé jálẹ̀, ajá gbọ́ ṣùkùṣùkù yẹn kúrò. Ṣùkùṣùkù yẹn, ṣe mọ̀ pé èédú ni. Ẹ fẹ́ mọ̀ ń pẹ̀ ẹni tó ń ṣe kinní, mo gbìyànjú kí n gbé wá sórí ètò, kò ráyè ni. Níjọ́ tí n bá gbé wá, mọ̀ pé tó bá ráyè wá, mọ̀ pé lálá lù lórí ètò Ká Sálàyé, torí bá a ṣe ń gbìyànjú láti pé ká wá nǹkan, ká bára sọ̀rọ̀ nǹkan tá a náà lè ṣe, bẹ́ẹ̀ náà la tún gbìyànjú pé ká máa ṣera wa ní etí àtọjú ẹ̀mí sí àwọn nǹkan tó ìgbésẹ̀ tó yẹ ká gbé. Tá a bá ti ń fi tóra létí, tẹ́nì náà bá lè ṣe, ẹ lè ṣe. Tẹ́ bá dẹ̀ tó rí wọn náà lè darapọ̀ mọ́ wọn pé ọ̀nà wo lẹ fẹ́ gbà, ẹ lè lọ síbẹ̀ láti lọ kọ́ bí wọ́n ṣe ń ṣe. Bóyá sọ fún mi, wọ́n láwọn ò gbowó láti kọ́ ẹnikẹ́ni.
Àtàwọn oníṣẹ́ àdáni kọ̀ọ̀kan tó ti dáṣẹ́ sílẹ̀. Wọ́n yẹ sọ, ìjọba sọ pé ìjọba lásán náà, wọ́n ní pé ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́, kẹ́ wá forúkọ lẹ̀. Bóyá owó, bóyá ìjọba fẹ́ máa fún wa lówó lóṣooṣù ni pé ìwọ náà gbowó ilé tó rò níṣẹ́ lọ́wọ́, owó yẹn tó bá ti ń gbà, wọ́n mọ̀ kó sẹ́nu olùfikọ́ṣẹ́. Ẹ bàbá Dèdè ti sọ fún wa sí pé àwọn ti pa owó wọlé látàrí àwọn nǹkan ribiribi tí à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, bíi nǹkan jíjẹ, nǹkan lílò, nǹkan mímu táwọn kó jáde láti ọ̀dọ̀ àti pond títí wọn, láti seaport ọ̀dọ̀ wọn tán kó jáde. Wọ́n wá ní àwọn á dúpẹ́ lọ́wọ́ Ahmed Ali tó jẹ́ ọ̀gá pátápátá yanyan custom. Ó dúpẹ́ lọ́wọ́ wọn. Kì í ṣe uniform làwọn wò, aṣọ ara náà wọ́n, ṣùgbọ́n àwọn àti fẹ̀yìntì ẹnu iṣẹ́ ológun kan tó bọ́ sí ipò yẹn. Wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn àti gbogbo wọn tán jọ ṣiṣẹ́ papọ̀, wípé láì jẹ́ pé àwọn adarí àwọn wọ́n ní àròjinlẹ̀ àti èrò láti yọ export kúrò, kó dá wà, kán má rọ papọ̀ mọ́ Tin Can wọ́ọ̀fù. Ẹ pa sọ̀rọ̀ tí Tin Can tí wọ́ọ̀fù náà tán tán bá ètè mójútó, ó fẹ́ ya lulẹ̀. Tin Can tí wọ́n fi ta fi fẹnu kó ti wọ́ọ̀fù náà pé wọ́ọ̀fù gan kan náà ni, kò sí yàtọ̀. Àti dé wọ́ọ̀fù láti Tin Can, iṣẹ́ ni láti wọ́ láti Mile 2 òkè yẹn báyìí, ẹ ti wọṣẹ́ láti dé wọ́ọ̀fù lọ. Tin Can àkọ́kọ́ tó ká máa sọ ní wọ́ọ̀fù. Lily Pond, wọ́n ní pọ́n dúpẹ́ pé wọ́n jẹ́ káwọn yọ sọ́tọ̀. Wọ́n ní pé one shop, one stop shop ní ọ̀dọ̀ àwọn. Kò sí pé ó gbàwé nísàlẹ̀, ó lóòkè, ó tún padà láàárín, ó ṣe kínní. Wọ́n ní gbogbo ìlànà tó ìwé tó yẹ kó gbà, ètò yẹ kó ṣe, Lily Pond, gbogbo ẹ̀ inú ọ̀dọ̀ wọn Lily Pond ló wà, ló fi jẹ́ kó rọrùn fún ọ̀pọ̀lọpọ̀. Ó ṣe ohun ìwúrí, ìyá ohun kí ló yẹ ń pè ìwúrí. Ó jẹ́ kó yá àwọn tó fẹ́ máa kọ́ èrò jáde láti orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ kó yá wọn lára láti tè máa ṣe pé kò sí ìdáwọ́dúró kankan bẹ̀, kíákíá ni. Wọ́n ní pé àwọn tó ní èròǹgbà yìí lọ́kàn, ó yẹ ká gbóṣùbà sàdánkátà fún wọn. Àwọn atún ní pé àwọn tó tún bá wọn ṣiṣẹ́, wọ́n jẹ́ kí iṣẹ́ náà kó rọrùn fáwọn láti ṣe. Wọn dá wọn dá, wọn jẹ́ kí wàhálà wà lónìí, kí wàhálà wà lọ́la láti ọ̀dọ̀ àwọn tájọ ń ṣiṣẹ́ ni àbí látìjọba àgbà àti iléeṣẹ́ àwọn àgbà ni. Kò sí ọ̀rọ̀ wàhálà kankan, wípé ìrọ̀wọ́rọ̀sẹ̀ òun ni òun ló fà á tán fi ríru owó bàǹtàbàǹtà báyìí pa wọnú ilé. Ẹ̀yin ará ilé ìfowópamọ́ pé ah, ìjẹ́dẹ́ fún custom, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Nítorí bá béèrè ni pé owó tó ń pa wọlé yìí náà, ibo lówó gan wọlé sí? Torí mi rò pé pẹ̀lú bó ṣe ń pawó wọlé tó ń ṣe gbogbo ẹ̀ tó ń sọ yìí, ó yẹ kí a ti rí àyípadà tó dára tó dángájá ní agbègbè wọ́ọ̀fù Àpápá yìí. Àmọ́ bí tá a bá dé, àmọ́ bí tá a ṣe, àmọ́ nǹkan tá a kò tá a fi lùgbàdì bí àwọn Àpápá wọ́ọ̀fù warehouse láti kété lẹ́yìn bíríìjì Mile 2 yẹn báyìí ẹ ti wọ̀. Ó ti ń dé jẹ́, ó ti dé Ìṣẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà gan, ó ti ń débẹ̀ títí ò dáa, mọ́tò bákan náà gbogbo ìgbà ní wàhálà owó mọ́tò lágbègbè yẹn sìn kò dẹrùn mọ́. Nígbà tí mo lọ bẹ̀ ń jọ̀wọ́ ni wọ́n pè é ló náà ń wọ mọ́tò láti ibi lọ àgbègbè báyìí náà sí. Wọ́n ní ẹ jẹ́ máa sọ mọ́, wọn àtẹ̀tí wọn ní gbẹ̀ngdé wọ́ọ̀fù mọ́, wọn àtẹ̀ ní gbẹ̀ngdé warehouse mọ́. Ibi bíríìjì ń bí ni ẹ̀ wá tó wọ́kadà tó máa gbé yín. Nígbà tó náà sí, báwo náà ṣe fẹ́ ṣe? Ó dáa náà, àwa náà lù yín lọ́gọ̀ọ́ ẹnu fún iṣẹ́ tẹ́ ẹ ṣe. Àpamọ́wọ́ owó ló máa jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn tó sì kọ́ ẹrù jáde náà, àtàjèrè ọjà òun ló máa jẹ́. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká tún gbìyànjú láti máa ṣe nǹkan tí a bá ṣe ká kó jáde lọ sókè òkun, kan ní pé wọ́n export finished product láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sókè òkun, kó má jẹ́ wípé ìtàn fún ní tàn process lákàn kó lọ kó lọ, káwọn náà tẹ̀ mọ́ ṣe parí ń bíbá tó bẹ́ẹ̀ jẹ́ kó lọ sàn tó máa dá padà sọ́dọ̀ yín, owó gọbọi ó lè máa fi ra o. Ẹ dà, ọ̀rọ̀ tí ó tún wà ń ta tá a ní ká pẹ̀lú tá a fẹnu bà ó ní tí wọ́n ní pé àwọn bambú, ṣé ẹni tí bambú yìí, ẹ mọ̀ tó pé bambú àlọ́yè àlọ́yè lèmi mọ̀ sí. Mo ti wá ṣèwádìí, wọ́n náà parun, wọ́n lò náà lọ parun. Àlọ́yè lèmi mọ̀ sí, wọ́n náà mi ń pè lọ parun, ṣùgbọ́n àlùgẹ àlọ́yè wọ́n ní òní wọ́n ní pé ẹ̀ṣọ́ wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn olóyè ẹgbẹ́ tó ń gbin igi àlọ́yè ẹ̀yẹ bambú. Wọ́n náà ṣe federal government ló ṣe ìfilọ́lẹ̀. Nígbà tí mo ka ìròyìn yìí, Mo ní à nǹkan pàtàkì máa ní eléyìí, torí pé lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo tá a ti máa rí ẹ tó yẹ pé ẹ rí nǹkan ìwúlò mìíràn lára bambú, pàápàá jùlọ ẹ̀yin kọ́lékọ́lé, ẹ̀wọ̀n tó ń bọ̀rọ̀ lọ, bíi kẹ́ fẹ́ ṣe dẹ́kin ilé, ẹ fẹ́ ṣe kinní kan tàbí kíní tó fi ṣe yẹn náà, wọ́n máa ń tò síbi afárá tàn bá ti ṣe afárá gbàbẹ̀, wọ́n á tó papọ̀, àwọn èèyàn máa rìn gbẹ̀ kọjá, ọ̀kadà wọ́n máa gbà á. Wọ́n ní pé ó ti wúlò. Ṣé ẹ rí kíní inú ẹ̀ yẹn? Ẹ má jẹ́ sọ́dọ̀ nǹkan ti kẹ́tí. Mo ní orí ètò Ká Sálàyé, a máa ṣí wa lójú, a máa là wá lọ́yẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́ tán sọ fún wa, tá a tún kà á gbé wá sórí afẹ́fẹ́. Èyí ṣe ṣe kẹ́yìn náà ti mọ̀ pé àwọn nǹkan àǹfààní kan lára igi yìí. Ewé ẹ̀ gan wọn lóògùn ni tó ń ṣe ìwòsàn fún ara. Kí ni inú ẹ̀ ṣe pé tá a bá là ẹ̀ rí fùnfùn kan ẹ̀, wọ́n ní ó ṣe ọgùn náà tún ní o, ó ní nǹkan pàtàkì tó ń ṣe. Ẹ yé fojú pé igi àlọ́yè kò wúlò, pé láfẹ́ fi ṣe ju pé ká fi ṣe kínní. Lórílẹ̀‐èdè Nàìjíríà, bí kán fi kọ́lé, bí kán fi dáná ni. Tá má fi kọ́lé tán báyìí, wọ́n fi gbópò lé dúró, àbí ìkan tẹ̀ wá náà gbà mí gbọ̀nràn gbọ̀nràn báyìí ni. Ẹni kí la rà fún? Ẹ á rà fún pé ká fi ṣe, ká fi gbé wáyà lé wa látòrí òpó iná tán ti fà wọlé, ó wá wálẹ̀ kí wọ́n mọ́tò máa já wáyà wa. Àwa lọ rà á, a rò pé nǹkan gidi, àmọ́ pówó òní àwọn tó ta fún wa gan mọ̀ pé owó làwọn gbé dání. Ẹni tó bá fẹ́ mọ ìwúlò bambú yìí gangan àti pàápàá àwọn ẹgbẹ́ wọn tán ṣàfilọ́lẹ̀, ẹ lọ kàánú ìwé ìròyìn tàbí kẹ́ ẹ sún ọ adá lórí ètò yìí. Mo lè fi ó ṣe yẹ kí n fi ṣọwọ́ sí i, kẹ́yìn náà lọ kẹ́wádìí ẹ̀ lọ́bẹ̀. Èmi tí ń ṣèwádìí tèmi lọ, èmi ò ní mo fẹ́ fi dókòwò, èmi ò ní fẹ́ fi ṣoògùn, èmi ò ní fẹ́ fi ṣe nǹkan kan, ṣùgbọ́n èèyàn máa ń wá ìmọ̀ kún mọ̀ ní ẹni tó tá a bá dẹ́kun àti máa wá ìmọ̀ kún mọ̀, ìjọ náà la jáde láyé àti kú nìyẹn. The day you stop learning, that is the day tó yẹ kí n bẹ̀rẹ̀ sí ní decay. Èèyàn kàn wọ́n jẹrà ní àní jẹrà láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ bambú ó ti kúrò nípa àfi ń kọ́lé nìkan, àfi ń dáná. Táwọn ìwà ṣẹ̀náwó bá ní ẹ lọ sọ́ọ̀mì, ẹ lọ káwọn irun igi, ẹ kó bambú náà mọ́, àwọn fi dáná. Ó ti kọjá kan fi dáná nìkan mọ́ báyìí. Igi bambú ti wúlò, ó ti dowó. Báròyé tèmi náà ṣe dowó lórí ètò Ká Sálàyé. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ kún àjẹgbádùn wa lóòrèkóòrè. À ń retí ìpolówó yín o. Òun làgùn mọ́ òwò. Ẹ jẹ́ ń délé agbára tí bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Eléyìí tó fẹ́ sọ yìí, ó fẹ́ bomi tútù sí mi lọ́kàn díẹ̀, torí pé bá a ṣe ní a ní ọ̀làjú tó, anímọ̀ tó, alákàwé, alágbájúmọ̀ tó, ó ṣe wá jẹ́ pé ọ̀rọ̀ yìí ó tẹ̀ ní ó wá kàn wá. Àwọn UNICEF, wọ́n wá fi ẹ̀sùn yìí kàn wá, ìyẹn United Nations Children's Fund. Wọ́n fi ẹ̀sùn yìí kàn wá pé 2.2 mílíọ̀nù ní ọmọ wẹ́wẹ́ Nàìjíríà tí ò rí abẹ́rẹ́ àjẹsára gbà. Wọ́n ní pé àwọn yìí, ìsọ̀rí wọ́n fẹ́ dàbí 30%, ìdá 30 nínú ọgọ́rùn-ún ọmọ wẹ́wẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni kò ní àǹfààní ní orí abẹ́rẹ́ àjẹsára gbà. Ọ̀rọ̀ yìí jáde látẹnu Chief of Health Dr. Eduardo Siladi tí ó ṣojú wọn ní orílẹ̀-èdè yìí. Ó ní pé nígbà tó ń fi tó àwọn oníròyìn létí níbi World Children Day, okay, World Children Day ló ti fi tó wa létí ohun tó ń ṣẹlẹ̀ yìí, pé àwọn ọmọ Nàìjíríà tí ọmọ wẹ́wẹ́ Nàìjíríà tí ò rà àwọn abẹ́rẹ́ gbà, ó fi ìdí tí wọ́n fi rí gbà, ó fi sọ rí i pé ìkíní, non-availability of adequate human resources, kò sí àwọn èèyàn tó tó láti ṣiṣẹ́ yìí. Láti ṣe yẹn, fẹ́ yẹ pé àwọn tó máa fún wọn àbí àwọn tí wọ́n máa ṣiṣẹ́ dé ẹsẹ̀ kùkú ibi tó yẹ kán gbé dé, tàbí kó yẹ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọn ò tó. Ẹ̀ tó wá dà bẹ́ẹ̀ ni pé ọ̀nà láti jẹ́ kí wọ́n dé ibi tí ó yẹ kán ti rí gbà, kò sí ọ̀nà débẹ̀, wọn ráyè débẹ̀. Eléyìí ló fà á tó fi di pé Àwọn ìdá 30% ọmọ wẹ́wẹ́ wọ́n rí àǹfààní láti gba àwọn abẹ́rẹ́ àjẹsára tó lè dènà àrùn oríṣiríṣi tó ń dojúkọ àwọn ọmọ wẹ́wẹ́. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé bó tilẹ̀ jẹ́ pé eléyìí wáyé, ṣùgbọ́n wọ́n sì tún lù wá lọ́gọ ẹnu lábalábì kan pé ó ti gbé pẹ́ẹ́lí àwọn tó ń gba àwọn abẹ́rẹ́, ìlàlọ́yẹ̀ nípa àwọn tó ń gbà, àǹfààní tó wà níbẹ̀, àwọn tó wá dìde láti lọ gbà á, ó ti gbé pẹ́ẹ́lí ju ti tàtẹ̀yìnwá lọ. Bó tilẹ̀ jẹ́ pé ìdá 30 wọn ò rí gbà, wọ́n sì ti sọ ohun tó lè fà á tí wọ́n fi rí gbà. Èyí lè la fi ní pé lórí ètò Ká Sálàyé ká wá kàn sí àwọn tọ́rọ̀ náà kàn. Ọ̀rọ̀ ti jáde, ẹ̀yin náà wá gbégbèsè lé lórí. Ìdí tán fi ní pé kò dé àwọn ẹsẹ̀ kúkú yìí, ẹ bá wa ṣe, ẹ bá mú lọ́kùnkúndùn kó dé àwọn ẹsẹ̀ kúkú. Ẹ má gbàgbé pé ẹsẹ̀ kúkú nìkan kan, àwọn kan gan wà nígboro tí wọ́n jákúnra wọn kákún, àfi tó bá yẹ pé bóyá ó bí sí ilé ìwòsàn tí ìjọba. Mi ì fi bẹ́ẹ̀ mọ̀ bóyá àwọn aládàáni kan wà pé wọ́n máa ṣe, ṣùgbọ́n àwọn kan wà pé aládàáni náà ni wọ́n, ṣùgbọ́n wọ́n ń ṣe aládàáni pé kíní àwọn pé àníyàn ẹgbẹ̀bí lòun náà ẹ kíní kan ni ó ti yẹ yín. Ẹ pé wọn à lówó, wọn à lọ sí ilé ìjọba àpapọ̀, ti ìjọba ìbílẹ̀ tàbí ti ìpínlẹ̀ láti lọ ṣe wọ́n ṣe máa bímọ, wọn à ní lọ bẹ̀. Bẹ́ẹ̀ sì ni wọn à ní lọ sí ti aládàáni, wọn sì ní lọ sí ti mission. Ó tẹ́ wọn lọ́rùn kí àwọn tó ń kọ́ṣẹ́ mọṣẹ́, tán náà àwọn kọ́ṣẹ́ mọṣẹ́ tí wọ́n wà ní tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ilé tó ń tọ́jú wọn nínú ilé. Lọ́wọ́ pé ẹlòmíín bímọ sínú yàrá ẹ̀yàn midwife yìí, kì í ṣe lọ́sítò, inú yàrá tó náà ti ń gba ẹ̀bí. Nígbà tó bá wá yíwọ́ á di onígbọ̀nàgbọ̀nà. Ọmọ wa o, ìyàwó wa o, wọn à ní kú sí ẹnu bodè àbáwáyé. Ẹ jẹ́ ká gbìyànjú. Nígbà tó wá yẹ pé ẹlòmíín tẹ̀ tó wá lálùyọ, ọmọ wáyé, agbóhùn ya agbóhùn ọmọ, àpò ewu ọmọ. Abẹ́rẹ́ tí wọ́n ní kán gbà, ṣán gbà, ìtọ́jú tó yẹ kán rí, ṣán rí déédéé, ṣán tán tiẹ̀ lówó láti lọ lé ìwòsàn tán lọ bí sínú ilé. Ara wọn náà máa wà lára àwọn tí wọ́n sọ yìí. Kì í ṣe àtọ́ wà lábúlé náà, míì gan wà nínú ìlú tó jẹ́ pé wọ́n lọ sọ́sìpìtù kankan. Hospital yẹn àti mo là kalẹ̀ yẹn, wọ́n lọ tìjọba, wọ́n lọ tàládàáni, wọ́n lọ ti èyí táwọn ẹlẹ́sìn tán dá sílẹ̀, wọ́n lọ bẹ̀. Àwọn tán kọ́ṣẹ́ náà lọ bá wọn nínú ilé tán gbẹ̀bí fún wọn. Wọ́n ní ìyá gbẹ̀bí ni wọ́n. Kọ́lọ́ mi sọ pé ìyá gbẹ̀bí hospital o, àmì ti ilé ìjọsìn o, pé nínú ilé, nínú yàrá wọn bẹ̀ náà ti ń ṣe fún wọn. Kọ́lọ́ ń gbà fún wọn, kọ́lọ́ wọn yàrá dàní dáràn. Ẹ jẹ́ ká gbégbèsè. Ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n tẹ̀ lù wá lọ́gọ̀ọ́ ẹnu pé a ti gbé pẹ́ẹ́lí ju ti tàtẹ̀yìnwá lọ, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ ká tún ṣe ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn agbègbè tó sì ti ń ti pé ó ti ń tàn káàkiri bí a ṣe ń sọ lórí ètò Ká Sálàyé, èyí náà bá wa tó máa tẹ̀ mọ́ àwọn èèyàn tẹ́ bá mọ̀ lágbègbè yín, ẹ bá tẹ̀ mọ́ wọn létí, pàápàá jùlọ bóyá àwọn tó jẹ́ pé ọmọ wọn kàn gbóyún, kò fẹ́ káwọn òbí mọ̀ pé òun lóyún, ó sá lọ. Irú wọn tó jẹ́ pé wọ́n lọ fún ọmọ dókòwò tó ń kọ́ ọmọ kan sínú ilé, tó jẹ́ pé tó bá ti bímọ ń gbà wọ́n ń fún àwọn tán nílò ọmọ. Ṣé rò pé àwọn máa fẹ́ ṣe tán láti ṣe, wọ́n máa gba abẹ́rẹ́ àjẹsára tá à ń sọ yìí? Wọn ò ní fún ìyá gan lábẹ́rẹ́ àjẹsára, bóyá tó máa gbọ́ rẹpẹtẹ lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ gbọ́mọ fún, àwọn á lè ti fọmọ yẹn lábẹ́rẹ́ tàkọ́kọ́. Ṣùgbọ́n táwọn ọmọ yóò bá gba abẹ́rẹ́ tó yẹ kán gbà, àwọn àrùn kan tó ń bẹ ọmọ fínra, ọmọ kéékèèké tó bá kọlu àwọn ọmọ yìí, kò ní dáa o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àrùn pólíò tiẹ̀ tí ó ti lọlẹ̀ pátápátá. Ṣùgbọ́n jẹ́ ká tún gbìyànjú sí i ká tiẹ̀ má rí mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní ká sọ fún wa pé wọ́n ṣe ní ó kù díẹ̀ káàtó láwọn abala ibì kan, àwọn abala ibì míì náà, ẹ jẹ́ ká gbégbèsè ká rí i pé àṣẹ ń tó tọ́. Nígbà tí ẹ̀tọ́ àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ náà lọ́jọ́ ọ̀la wa, ẹ jẹ́ ká mójútó wọn. Ọlọ́run á gbà fún wa. Ẹ̀yin ìjọba náà, ẹ bá gbégbèsè o. Ẹ ń tán ní ó yẹ ká ṣe tí àwọn UNICEF, àjọ UNICEF tó sọ tán ní ká ṣe, ẹ jẹ́ káwa náà ṣe kàn mọ́ wa kán lè wà ní àlàáfíà tí ó pé. Ṣẹ̀rálẹ̀ tí mo fẹ́ sọ yìí, a ní ọ̀rọ̀ ṣe ni hùn ká lè mọ ẹni tó fẹ́ ni, àbí bóyá òwe tí mo sì pa kọ́ ló yẹ kí n pa. Ṣùgbọ́n ẹ gbọ́ o, nínú tó wà ńlẹ̀ yìí, arákùnrin kan máa ní o, ìyàwó mi máa ń wọ ṣòkòtò tó bá fẹ́ sùn ni. Ẹ dákun, kí ni kó wá wọ̀? Ìró àti bùbá àbí síkẹ́ẹ̀tì àbí kó sùn mọ́wò? Ó dà, arákùnrin yìí, ìdí tó fi sọ ọwọ́ ọlọ́pàá, ó ń wí tẹnu ẹ̀ báyìí o, ní ilé Lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ohun tó fi sọ̀rọ̀ ẹ jáde ni pé ó lu ìyàwó ẹ̀ ní àlùbami ẹ̀wà. Ọ̀gbẹ́ni bóyá ara ló ó lù ọ́ ní stupor, ó lù débi pé ó fọ́ ba ìtẹ́ ọba Elédùmarè báyìí. Wọ́n bá mú ọkùnrin, wọ́n bá dín gbàǹgbà, wọ́n bá sùúrù gidi. Ọ̀dọ̀ ọlọ́pàá bá mú sọ́dọ̀, ibẹ̀ ló ti wá ń ká bòròbòrò. Kí ló dé tó fi lu ìyàwó ẹ̀? Ó fẹ́ pa ni ọmọ ọlọ́mọ igbá kan àwo kan. Ẹ ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà ni, tó bá ti wá fẹ́ sùn, á wá wọ ṣòkòtò. Tó bá fẹ́ sùn lálẹ́, á wá wọ ṣòkòtò. Ní nítorí pé kí ni ìtumọ̀ pé wọ ṣòkòtò yẹn? Ó ti yẹ̀yìn ara lé ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́. Ńgbà tó wá wọ ṣòkòtò tí ò jẹ́ kó ṣe tó ń fi ẹ̀tọ́ ẹ̀dùn ẹ gẹ́gẹ́ bí ọkọ, ṣé wọ́n gan ṣẹ̀tọ́ fún ìyàwó ẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ìkejì, kò wá jẹ́ kó rí ẹ̀tọ́ ẹ̀ gbà lára ẹ̀ ni. Ẹ̀dùn náà ẹ má yẹn náà mọ kán ní mọ́rúnkún adélé ẹ̀yìn ẹ̀mẹ́lò náà mọ́rúnkún múdíá tàdélé bọ̀ ṣe kí n tó rárìn wọ́ọ̀dì ní ìtọ́ wà lọ́jọ́ pọ́npọ́n gbòòrò tó ń wọ́kọ sábẹ́ ẹlòmíì ò tiẹ̀ wọ́kọ, wọ́n ṣàfihàn tó kàn máa rí pé ṣáà máa jẹ́ kí n tiẹ̀ máa yọjú sọ́dọ̀ mi ńlọ́pọ̀lọpọ̀ tiẹ̀ ń wá lọ́pọ̀ ọkùnrin sì kún gbòòrò gbèrègbèrè rìnrìn kiri. Ẹlòmíì ti lọ́dọ̀ ìyàwó ẹ̀ sìn ẹ̀mẹrin lọ́dún ló ń délé tí òun àti ìyàwó ẹ̀ jọ ń gbé. Ọ̀dọ̀ mámà wọn náà ń sùn síbẹ̀ náà dáná takú sí tó lọ́dọ̀ mámà wọn lówó oúnjẹ tó máa filẹ̀, mọ́mọ́ ni ó fún wọn lóúnjẹ, mọ́mọ́ ni ó fún wọn lẹ́rìn dòdò tí wọ́n mú, òun náà tó gbomi sílé ìwẹ̀ fún wọn. Àwọn àyìnlẹ́ kìíní wọ́n tún bọ́ sórí kìíní kan èyí tó lu ìyàwó ẹ̀ fún yẹn. Mọ́mọ́ kan wà ń gbòòrò, kò nílò láti lu ìyàwó ẹ̀. Gbogbo tó fẹ́ pátápátá máa fi tẹ́ ẹ lọ́rùn. Ò lówó tó fẹ́ filẹ̀, wàá jẹun tó wù ẹ̀, wàá mu tó wù ẹ̀, wàá tún ṣe gbogbo ẹ̀, á bú ẹ níta ara tún bú ẹ títọ́ kan, gbogbo ẹ̀ ló máa fi tẹ́ ẹ lọ́rùn. Ó wá ní pé wàá mú ìyàwó oníyàwó, wàá mú ọmọ ọlọ́mọ wà lù lálùbami ẹ̀wà. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ níbo? Ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀gbẹ́ni wa wọ́n ní Michael Agosu, ẹ̀ ti yé yín, Michael Agosu ó mọ ní o. Wọ́n ní pé iṣẹ́ tí ó ṣe àti bí kò kangi lónìí, bí kò pákó lọ́la, bí kò bá wọn kán ní wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n fẹ́ gọ́tà ń bí, kó bá wọn lọ, wọ́n fẹ́ la gọ́tà ń bí, kó bá wọn lọ, wọ́n fẹ́ kan gbákó sínú gọ́tà, kó bá wọn kàn, wọ́n fẹ́ kan wíńdò. Ohun tó ń ṣe nìyẹn. Ńgbà tí èèyàn ń ṣiṣẹ́ tó lágbára bẹ́yìn tó tún wá délé, ṣé kìí ṣiṣẹ́ tó lágbára ni? Ṣiṣẹ́ tó lágbára ni nà tó wá délé tó níyàwó òun wọ ṣòkòtò sùn. Èyí mọ̀ bóyá kò fi nǹkan kan lẹ̀ fún ìyàwó ní bí ò bá ti fi nǹkan lẹ̀ fún ẹ̀yin náà lé àǹtí, àà sẹ́yìn náà ò ní ṣiṣẹ́ ni? Ẹ̀yin náà mọ̀jọ ya káwọ́ bọ́ tó gbogbo gbà. Àwọn kan ló bí ọkùnrin yìí náà nígbà wọn bàbá wa gọ̀ọ̀sù wọn fèjì pẹ́ ta o. Kíákíá náà bá fìjà pẹ́ ta, wọn fèjì kún ẹ̀ ta náà fi pẹ́ náà bá mú ìyàwó wọn lù. Wọ́n wà lágọ́dọ̀ ọlọ́pàá báyìí ẹ̀ nípínlẹ̀ Ògùn. Wọ́n sì fi ẹ̀sùn ìfìyàjẹni láìlẹ́tọ̀ọ́ nídìílé, domestic violence, òun ni wọ́n fi kún. Ó wà ń bẹ́ẹ̀ o tó ń wí tẹnu ẹ̀ nítorí pé ìyàwó ó ń fi ẹ̀tọ́ ń dùn, ó máa wọ ṣòkòtò sùn ni, ó máa dì gán báyìí ni tó bá fẹ́ sùn bí rẹ̀ ló bá yà ni pé ah, ohun tó ń sanwó lé lórí tó ń ṣe kinní kan, ó bá kóyà fún ó ná ìyàwó ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Aṣáàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ìyàwó ò gbàbẹ̀ kọjá sọ̀rùn, torí pé ojú àpò lè yọjú ara o. Tó bá lùyàwó ẹ̀ tó bá gbàbẹ̀ kọjá sọ̀rùn, ta ló fẹ́ bá tọ́jú ọmọ tó bí kalẹ̀? Àwọn òbí ìyàwó olóbí ò mà ní gbà kọ̀. Ẹ jẹ́ ká máa fi sùúrù sí o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa. Ohun tó lè fà á, ṣó tiẹ̀ tó kán máa lura wọn lórí ẹ̀? Ṣó tó ni? Bí ìyàwó ò bá fún ẹ ṣe, àwọn ọkùnrin mí náà ṣe pọ̀ ní fún ìyàwó wọn ṣe. Ìyàwó ìtòrí ẹ̀ kó bọ́ síta, a máa gbàdúrà pé ọlọ́njọ́ kan, Ọlọ́run bá jọ́ kan bá mi kó sí lọ́kàn, bá mi kó. Ẹ̀yin náà ọkùnrin náà mo gbàdúrà ibi Ọlọ́run bá mi kó sí lọ́kàn ìjọ kan kó tiẹ̀ ní kí n wá ṣe. Èèwọ̀ ni kẹ́ mọ lura yín. Ó dáa náà, ọ̀dà náà wọ́n gbà fún wa. Èmi ní sọ gbé lórí ètò Ká Sálàyé, èmi nìkan wà lórí ètò àpá pé méjì ni ọba tó fún mi ní òfin. Ẹ̀yin ará ilé náà, tẹ́ bá fẹ́ ní sọ lórí ìta sọ tí bàdà wa Michael Agosu tó fi lùyàwó ẹ̀ lórí pé kíni ẹlẹ́kọ̀ọ́, ó fẹ̀tọ́ ẹ̀ dùn, ó forún dùn, ẹ fi ṣọwọ́ sí mi lórí 09057012081. Nǹkan tẹ́ bá rí sọ sí, bóyá ó lẹ́tọ̀ àbí ò lẹ́tọ̀ kí wọ́n á lura wọn lórí pé kíni. Ọ̀dà náà, ẹ jẹ́ dédé agbára káwọn nǹkan tán ní fún wa. Tẹ́ bá padà dé, ohun tó kàn mí tó kàn ẹ̀yin òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́, Mo ní tí bá padà dé, nǹkan tó kàn yín tó kàn mí òun ni a máa pẹ̀kẹ́ lù. Àjọ máa jíròrò lé lórí. Ó ní pé ẹnikẹ́ni tí ò bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà mà lẹ́ni kejì rẹ̀. Ẹ̀yà jẹ́ ká gbìyànjú láti tọ́jú ẹ̀, ká sa ipá tiwa, ipá ti tèmi òun ni mo fẹ́ sà lórí ètò Ká Sálàyé lónìí, pàápàá jùlọ látàrí ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Ayétòrò. Ìlú Ayétòrò wà ní ìpínlẹ̀ Ondo. Ó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tí wọ́n fi ìdí ẹ̀ kalẹ̀ ní ọdún 1947 ló ti wà ń bẹ̀. Ohun tó wá ṣẹlẹ̀ ní ìlú Ayétòrò báyìí lọ́wọ́lọ́wọ́, ó ní ọ̀rọ̀ pé omi wọ́ yanrìn gẹrẹrẹ òun là ń gbọ́. Ní báyìí, omi mọ̀ ti wọ́ ìlú Ayétòrò lọ. Ó sì jẹ́ pé ó ti tó ọjọ́ mélòó kan tí wọ́n ti ń fọ rere ipe bó ṣe ń bọ̀, ìhọ́ ló ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sí bẹ́ẹ̀ fẹ́ pariwo tó pọ̀n kí ń de àwọn kankan bẹ́ẹ̀ náà kí ń mójútó. Ọ̀rọ̀ máa ń dàbí ọ̀rọ̀ pé kò kàn mí, bámúbámú òní mo yó, pàápàá jùlọ lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Ayétòrò yìí. Ṣáájú àkókò yìí, mo ti gbọ́ pé àwọn ìlú kan náà, ó dà pé wọ́n ti ń dàbí pé wọ́n ti ń gbàgbé wọn, pàápàá jùlọ àwọn ìlú tí ó jẹ́ ìsọ̀gbè sí etí odò, sí etí omi, bíi Niger Delta kìnnà agbègbè kan ẹni tó wá jẹ́ pé kọ mí lónìí mi inú ń bẹ̀. Ó ní pé ó ní ìgbà kan tí mo gba àlejò lórí ètò Ká Sálàyé tó wá láti agbègbè náà. Ẹ kì í ṣe lórí ọ̀rọ̀ ènìyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nípa ọ̀dọ́ òun la sọ̀rọ̀ lé lórí ńgbà náà. Ṣùgbọ́n ńgbà tí ọ̀rọ̀ ilé jáde, mo tí mo rí fọ́nrán yìí, omi inú kọ mí wípé kí wà nìkan tó ń ṣẹlẹ̀. Wọ́n sì lórí tó jẹ́ mẹ́ta kan láti bí ọdún 2020 láriwo ti pọ̀ rẹpẹtẹ lórí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní Ayétòrò yìí. Ṣé rí agbègbè tí à ń sọ yìí, wọ́n ní àwọn ọmọ tó kàwé, tó di pòwó, tó sì ní ọlá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin tìbílẹ̀ ní ti ìpínlẹ̀ ní àbí ti àpapọ̀. Wọ́n ní àwọn agbẹjọ́rò tí wọ́n dáńtọ́, wọ́n ní dókítà, wọ́n ní ẹnjìníà. Ẹnjìníà wọ́n lè jẹ́ ẹnjìníà tinú ọkọ̀ ojú omi, ó sì lè jẹ́ ti onímọ̀ ẹ̀rọ, ẹnjìníà lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n kàwé, wọ́n ní olùkọ́. Ní tó túmọ̀ sí pé àwọn aráàlú yìí náà wọ́n ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Iṣẹ́ tí wọ́n yàn láàyò oníṣẹ́ kíni? Ẹja pípa. Wọ́n sì ń pa ẹja, wọ́n sì ń ṣiṣẹ́ tó dàbí pé ó jẹ́ iṣẹ́ tí ó ń ṣe àǹfààní fún wọn àti fún aráàlú. Ṣùgbọ́n lọ́wọ́ tí wọ́n wà yìí, nǹkan ti dé, ó ti ṣẹlẹ̀ sí ìlú yìí. Kí wá ń ṣẹjọ́ wọn o, ẹjọ́ àwọn ta ni? Gbogbo ara wọn tó wọ́n sọ pé nítorí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀. Ẹ̀ tó wá ní pé Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀, kì í ṣe ilẹ̀ gbẹrẹfu. Ẹ̀kún àwọn tó wà ní inú ilẹ̀ wọn, àlùmọ́nì gbogbo ẹ̀ tí Olúwa ni. Ṣùgbọ́n fún àwọn ẹ̀dá alààyè tó dá pé ká máa ṣe àkóso lórí wọn, kí a sì rí pé kí ni à ń ṣe àmúlò ẹ̀. Wàhálà pé omi ya wọ ẹ̀yìn, ó fẹ́ wọ́ Ayétòrò àtàwọn ìlú míì tómi ti wọ́ lọ ní agbègbè yìí, ó bẹ̀rẹ̀ láti gbà tá a ti rí i pé wọ́n ń wa ẹ̀yìn, kí ló ń pè, crude oil. Wọ́n ń wà á ní high sea, deep sea. Nítorí wọ́n ń gbé kalẹ̀ lórí kínní kì í ṣe nǹkan kékeré náà rì bọlẹ̀ o. Ṣùgbọ́n omi rèé, ẹ alágbàrá òjò nílé wọ́ oníwọlé ni ò ní gbà fún omi àríbì kan fì sí. Nígbà tó ti lọ kọwọ́ bọ̀ lọ́fun níbi tó wà, ló bá dé kó mọ bì wá sí ẹ̀yìn kíni, ẹ̀yìn ẹkùn ẹ̀, ó ń bì wá sí ẹkùn. Òun ló fà tán fi ń wọ́ àwọn agbègbè yìí lọ. Nínú ara kan fọ́nrán tí mo wò níbẹ̀, mo rí i pé agbègbè kan wà pẹ̀lú ohun tó ń fi pé ilé ìjọsìn níbí o, omi ti wọ́ ibẹ̀ lọ, ó ti wọ́ ilé ìjọsìn lọ, wọ́n ti wọ́ agbègbè mìíràn fún wọn. Lórílẹ̀‐èdè náà la kúkú wà nígbà tí àwa wà kékeré, tá máa ń kó wa lọ sí Bar Beach létí òkun. Bó ti jẹ́ pé àwọn èèyàn ò gbé ní Bar Beach yẹn, ṣùgbọ́n ẹ mọ àrà tí wọ́n fi Bar Beach yìí dá báyìí, ìyẹn tó wà ní Victoria Island, àrà tí wọ́n fi ń dá Nnamdi Ahmadu Bello Way, ẹ mọ àrà tí wọ́n fi ibẹ̀ dá báyìí. Bó tilẹ̀ jẹ́ pé ẹ tí wọ́n bá tẹ̀lé ṣerú tó ń ṣe síbẹ̀ sí Ayétòrò yìí, torí tí wọ́n bá gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀ wá sí agbègbè Ayétòrò àtàwọn ìlú tó wà níbẹ̀, ó ṣeé ṣe kí wọ́n má fún ọmọ ìlú yìí láàyè láti jẹ́ alábàápín níbẹ̀. Ṣùgbọ́n ìbádùn mọ́ wa tó yẹ kó má tiẹ̀ ṣe tán sọ di ìlú, tó tún sọ di ìlú tó tún rẹwà, kán fún àwọn aráàlú náà láàyè kí orílẹ̀, kí orírun wọn kó má bàa parun. Pàtàkì tí mo fi wá sórí ètò, tí mo fi ní kí n sọ lórí ètò, Èmi lè má mọ̀ kúkúndùn bí wọ́n ṣe ṣẹ̀ wá. 1947 ni wọ́n kọ sílẹ̀ ní kẹ́kọ̀ọ́ tèmi gbọ́, ṣùgbọ́n kò lè ṣeé ṣe kó ẹ pọ́n wọn níbì kan tó ti ṣẹ̀ wá. Tó bá ṣeé ṣe tí ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ ìlú yìí tàbí tó mọ̀ nípa àwọn agbègbè Delta Delta, Niger Delta ti ìpínlẹ̀ Ondo tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, tó bá ń wò mí tàbí tó bá ń gbọ́ mi, tó bá mọ̀ wọ́n, ẹ bá a sọ fún wọn. Mo fẹ́ gbọ́ àwọn lálejò lórí ètò Ká Sálàyé, ká wá ṣàlàyé fáráàlú. Ó ṣeé ṣe tí gbọ́ bá parapọ̀, tá a bá ké gbàǹjarè ẹ, kí ìrànlọ́wọ́ kó dé. Wọ́n láì fẹ̀sọ̀ kébò sí ní ò jẹ́ kára ẹni bá wa jó sí. Bẹ́ẹ̀ tẹ́ bá panupọ̀ pẹ̀lú yín tá a ṣàlàyé fáwọn aráalé, àwọn aráàlú orílẹ̀-èdè àgbáńláyé, wọ́n á dìde láti wá wá nǹkan ṣe sí ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè yìí. A mọ̀ pé kì í ṣẹjọ́ yín, kì í ṣẹjọ́ àwọn tí wọ́n wá ń wa ẹ̀yìn epo rọ̀bì náà, kì í ṣẹjọ́ wọn. Ṣùgbọ́n àwọn tó ń ṣe kínní orílẹ̀-èdè Nàìjíríà yìí náà la wà tí wọ́n á dá NDDC lẹ̀. Kí ni NDDC ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Owó àwọn ẹ̀tọ́ tó ń wá sí ọ̀dọ̀ yín, 13% derivation bá ti gbé sókè báyìí, kí ni nǹkan tó ń ṣe? Petroleum industry àbí kí náà fẹ́ tọwọ́ bọ̀ láìpẹ́, kí ni nǹkan tí bill, kí ni nǹkan tí ó ń ṣe lórí ọ̀rọ̀ yìí? OSOPADEC, kí ni nǹkan tẹ̀ ń ṣe tó fi di pé omi ń wọ́ ìlú lọ, táwọn aráàlú sì ń fún kígbàjarè, tẹ́ ẹ̀ gbégbèsè kankan lórí ẹ̀? Bóyá sì ń gbégbèsè àgbọ́ ni wọ́n ṣáà ní pé ẹ̀kan sọ pé à ń bọ̀ ni, à ń bọ̀ yóò wá tì tó dé. Wọ́n sì ní ẹ fẹ́ sọ̀rọ̀ ẹni Ọlọ́run ọba fẹ́ pé mò ń bọ̀ wọ ọdún kan ló ní ẹ̀yìn ẹgbẹ̀rún ọdún, ẹgbẹ̀rún ọdún sọ̀rọ̀, kò sí tẹni tó ti lo ẹgbẹ̀rún ọdún kan nílẹ̀ alàyè. Nígbà tí ẹ bá gbégbèsè láti ràn wọ́n lọ́wọ́, ìgbà wo lẹ fẹ́ ṣe é? Ìgbà wo lẹ fẹ́ ṣe é? Ẹni tó ń ṣe bẹ̀ ló fẹ́ jẹ́. Ẹ dákun torí Ọlọ́run, afẹ́gbẹ́ ìrànlejò lórí ètò Ká Sálàyé, kájọ fọn rere fáráyé kí wọ́n gbọ́ lórí ọ̀rọ̀ kíni ìlú Ayétòrò tó fẹ́ di ohun ìgbàgbé látàrí omi tí ó ń wọ́ wọn lọ gẹ̀rẹ́gẹ́ báyìí. Eléyìí ní ká fi tó yín lórí létí lórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bí ìṣe wa, àwa ò kí ń rólé agbá kan ká fẹ̀gbẹ́ kan sí. Àpọn aráàlú la pè. Tí ìjọba náà bá ní nǹkan tó fẹ́ bá wa sọ, ojú òpó ìrìnkẹgbà dé ọ̀dọ̀ wa, 09057012081. Ẹ máa gbàgbé, ètò Ká Sálàyé la mú wá sójú ìwòran yín láti iléeṣẹ́ Kaftan TV Yorùbá, ẹ̀ka èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. A wà ní Oǹdó, a sì wà ní Àbújá, ṣùgbọ́n títí Èkó òun ló gbé ọ̀rẹ́ wá sí orí afẹ́fẹ́, sí ojú ìwòran yín, sí etí ìgbọ́ yín. Ẹnikẹ́ni tó bá fẹ́ wá darapọ̀ mọ́ wa, tẹ bá rò pé bóyá á Oǹdó, Èkó, ìpínlẹ̀ Èkó ti jìnnà ju síbi tí mo wà, tẹ́ àwọn àgbààgbà ọ̀tọ̀kùlúùlú tí kò bá lè wá torí ẹ ti dàgbà jù láti wá, torí kì í ṣèrìn kékeré, ẹ tún ní àwọn tó yẹ pé wọ́n mọ̀ tán dáńtọ́, tán mọ ìtàn, tán sì lè sọ tọ́rọ̀ dá lẹ́nu wọn, tán lè sọ ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, ìgbésẹ̀ tẹ́ gbé, ibi tẹ́ ti bá dé. Ẹ kán darapọ̀ mọ́ mi lórí ètò Ká Sálàyé. Ojú òpó tẹ̀lé gbà dọ́dọ̀ mi òun náà ní 09057012081 lẹ́ẹ̀kan sí i, tàbí kẹ́ máa wò ó, wọ́n fi hàn lórí móhùnmáwòrán fún yín báyìí. Mo máa pè lẹ́ẹ̀kan sí i fún àǹfààní pé bóyá ẹnu mi ti yá jù. Ó ní 09057012081. Ẹ kàn sí mi, kájọ wá sọ̀rọ̀, kájọ fún rere fún aráyé kí wọ́n gbọ́. Á ní ìfọwọ́sowọ́pọ̀ pọ̀ báyìí, òun náà ní kíni la fi ń gbé ẹrù dórí. Àjẹjẹ wọ́kùn wọn lè gbẹ́rù dórí o. Àjọ máa fọwọ́sowọ́pọ̀ gbé nígbà tó ṣe kọ́ọ̀pù omi làbá ní mo fà sórí, mo gbé sórí, ẹrù là ń sọ ẹ̀. Wọ́n sì ní pé ẹnikẹ́ni kẹ́mi sí àkọ́kọ́ tó kọ́ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì ẹ tọ́jú ẹ̀. Ìrànlọ́wọ́ tí èmi Adéjọkẹ́ pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé tá a lè ṣe, òun náà ni pé kí a darapọ̀ mọ́ yín, kájọ fi hàn dé fáwọn aráyé kí wọ́n gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ká wá bá yín níbẹ̀, ká wá ka sí àwòrán ni, a wà ń lé bìbà fún yín, à á ṣe é. Ṣùgbọ́n ká tó ṣe náà, ẹ kàn sí wa ká mọ ètò tá a máa ṣe àti ìgbésẹ̀ tá a máa gbé. Tó mọ̀ pé ẹ̀yin gan ẹ wà lára àwọn tó ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ ṣe yan ti gómìnà, bẹ́ẹ̀ náà lẹ́ǹdí ti ilé-ìgbìmọ̀ aṣòfin tàpapọ̀ àti ti ìpínlẹ̀, bákan náà lẹ́ǹdí ti ààrẹ. Ó ṣe wá jẹ́ tí ìjọba fi ọ̀rọ̀ tó fi ọ̀rọ̀ yín ṣe, kò sí ní tó kàn mí. Ibi tó bá wù yẹn bá yàrá já, ohun tó bá wù yẹn kẹ́ fira yín ṣe. Ọ̀rọ̀ omi là ń sọ yìí.
Ẹ má jẹ́ kí ìlú Ayétòrò kó di ìtàn láìpẹ́ ọjọ́. Ẹ jẹ́ ká rí àkọsílẹ̀ tó dára ká kọ sílẹ̀ fún ìlú. Èmi ò ṣọmọ ìpínlẹ̀ Ondo, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mí. Ìfẹ́ tá à ń fọra bára wa ṣe lórí ètò Ká Sálàyé kó lè yé ara yé, kó lè yé ara lé, òní ó jẹ́ kí n gbé ọ̀rọ̀ ẹ̀ wá sórí afẹ́fẹ́ lónìí. Tó mo ní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé. Mo fi iṣẹ́ jẹ́ o bí wọ́n ṣe fi rán mi. Àwọn arètí láti ọ̀dọ̀ yín tọ́rọ̀ kàn náà lórí ètò lẹ́ni. Mo ní rí jù báyìí lọ lẹ́ẹ̀kan sí. Adéjọkẹ́, ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìyàwó yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ó ní ó bá yín ṣètò lénìí pẹ̀lú àwọn tá a ṣe papọ̀ nílé agodo. Àdúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí wa. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Mo wá fi iṣẹ́ àwọn ẹ̀mẹ̀wà mi tájọ́ ń ṣètò, mo fi jẹ́ kí ìṣẹ́jọ́ wọn náà mo tó ń ṣẹlẹ̀ náà ni pé akẹ́kọ̀ọ́ yàtọ̀ sí akẹ́kọ̀ọ́, akẹ́kọ̀ọ́ wà láàrin wa, ìpele ìpele ni ìpele ti ẹ̀kọ́. Èyí tó dà bẹ́ẹ̀ ni owó oníjà wa ń tàn mọ́. Mo gbà ládùúrà pé bọ́wọ́ owó wa ṣe ń wọ tó yẹ ń wọnú àpò tó ń kàn sàlẹ̀ àpò bá máa mú owó gidi jáde, àní máṣọ jáde nínú àpò, owó gidi la máa mú jáde. Iná ò ní tọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń ra subscribe sí StarTimes tẹ́ fi wo program wa, iná ò ní tọ́wọ́ yín o. Iwájú iwájú báyìí ní ọ̀pá ìbí tí yóò mọ̀ ré sí. Mo wá gbà ládùúrà pé wọ́n ní orógbó ó gbóni sáyé ni láṣẹ Olódùmarè, gbogbo àlá máa gbó la máa tọ́, a ní pàdánù gbogbo tí a bá ní. Bákan ní pé obì àbíkú dànù, àbí àrùn dànù, a ní rí dààmú, a ní rí wàhálà. Ọsàn náà sì rèé, yóò san wá só, yóò san wá sọmọ. Mo ti gbà ládùúrà lákọ̀ọ́kọ́ nínú ètò yìí náà ni mo tún sọ lẹ́ẹ̀kejì nítorí tó ń ṣẹlẹ̀ ní ìlú Ayétòrò, òun ló jẹ́ kí n tó tún sọ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run Elédùmarè. Títí ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé, mo dágbére lónìí pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.